Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
الحمد لله الذي خلق كل شيء وخلق الإنسان من نطفة أمشاج نبتليه فجعلناه سميعا بصيرا. ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا. الحمد لله رب العالمين الرحمن الرحيم ملك يوم الدين. اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وأتباعه أجمعين.
آمين.
السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Adúpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
Ọba àlekè ọlá, ọba tó ga ju gbogbo ohun tó ga lọ, ọba alágbára tágbára rẹ̀ ju gbogbo agbára lọ,
الله.
ọba aláṣẹ tó ṣe pàṣẹ rẹ̀ kò lẹ́gbẹ́, òfin rẹ̀ kò lẹ́gbẹ́, ààlà rẹ̀ kò lẹ́gbẹ́, mímọ́ rẹ̀ Ọlọ́run. Adúpẹ́ fún ọ Ọlọ́run, bá ṣèkẹ́ṣègẹ́ fọ́jíṣẹ́ ńlá Muhammad
صلى الله عليه وسلم.
àtàwọn sàhábà rẹ̀, àtàwọn aráalé rẹ̀, àti gbogbo àwọn tó bá nábì jíṣẹ́ jìyà lórí bí Ìsìláàmù ti dùn mọ́ wa lónìí tá à ń gbádùn ẹ̀ lónìí. Ọlọ́run ọba wa wá bá wa ṣe dáadáa fún gbogbo etí tí ń gbọ́ wa lórí ètò Ashabul Janna ní Diamond 88.7. Ọkùnrin ni, obìnrin ni, ọmọdé ni, àgbà ni, nínú mọ́tò ni, lọ́jà ni, lọ́fíìsì ni, ní gbogbo ibi tí wọ́n ti máa gbọ́ wa, gbogbo ilé epo tí ń gbọ́ wa, gbogbo ọ́fíìsì tí ń gbọ́ wa, gbogbo tí ń jẹ́ oko tí wọ́n ń gbọ́ wa lọ́wọ́ báyìí, sọ́sì pé olólùfẹ́ ètò Ashabul Janna ní ìdí òfin kan ní àsẹ́ńbìlì kan ní. Ọlọ́run o, àwọn àyà dáadáa ní nídìí ìsìn ní ńlẹ̀ aláyé ní àwọn ìyá tó bí àfẹ́wà Salman nù ni. Gbogbo bí wọ́n ti gbọ́ wa, ìyá wa Alhaja oníyè pọ̀ ńlẹ̀ ọmọ òsèmọ́ni lókè lèrú, gbogbo yín la ṣàdúrà fún, Ọlọ́run ò ní pa yín lẹ́kún.
آمين.
Bàbá wa Sani Adélọ́dún, ẹ máa ga sí.
آمين.
Ambassador Tajudeen Ọlẹ́sìn, Ọlọ́run ò ní pa àwọn tí mo kó sẹ̀mó fún wa nù ni, Ọlọ́run ò ní dá yín dára yín.
آمين.
Abdulrasheed trader dealer, òun ní mo fún wa lówó ká fáwọn èèyàn ní ẹni wọ́n fi wọ mọ́tò. Bàbá wa Mádìbọ̀ tí bàbá wa bá lọ́rin, Ọlọ́run ò ní kánjú pa yín.
اللهم آمين.
Ẹ sì ní ráre.
آمين.
Àwọn èèyàn pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni ọmọ ìyá wa tí máa kó búrẹ́dì fún wa, lágbára Ọlọ́run iléeṣẹ́ yín ò ní jóná.
آمين.
Bẹ́ẹ̀ náà ni Alhaji wa Táyé jí wá elépo, gbogbo ń tẹ́ ẹ dáwọlé yóò lọ́ba yọrí sí dáadáa.
آمين.
Bẹ́ẹ̀ náà ni ìyá wa dáadáa ni ìyá alálùkùránì tí kó kùránù fún wa, òun náà ni Alhaji wa Ẹ̀rí Ọlá, lágbára Ọlọ́run gbogbo ń tẹ́ ń bá ń fẹ́ Ọlọ́run mọ̀ sí fún yín.
آمين.
Alhaja Halima Adélọ́dún Ajíkòbí, lágbára Ọlọ́run ọjà yín ó máa tà.
آمين.
Ntẹ́ tó ń fẹ́ Ọlọ́run ó tún ṣe.
آمين.
Àti gbogbo ẹni tí ń bá ń bá yín sáámi lọ́wọ́ bí n ti ń sọ yìí.
اللهم آمين.
Ẹ sì jẹun ọmọ.
آمين.
GM wa ní Diamond 8.7, akínyín. Bàbá wa HOD marketing, akínyín. Bàbá wa Yèdèpọ̀ nù ni àwọn àgbàlagbà dáadáa, Ọlọ́run ò ní da ọ̀rọ̀ yín rú.
اللهم آمين.
Olórí oko fún Diamond FM, òun náà ni bàbá wa fi olú, lágbára Ọlọ́run ẹ máa lọ wájú sí ni.
آمين.
Ọlọ́run ò sì ní da yín gúnlẹ̀.
آمين.
Yóò wá jẹ́ kí tàwọn ọmọ yín dájú tí yín lọ.
آمين.
Afáwa ẹwà Ìsìlámù ń bẹ ń bí, ẹ sálámà sílé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Ohun àfáwa lẹ gbọ́ ni Sheikh Ibrahim Hanbali alimami Guni apá náà kásẹ̀gẹ̀ ẹwà Islam, a máa rí yín bá.
آمين.
Lágbára Ọlọ́run.
Àmín.
Gbogbo tí ẹ̀ ń sìn fẹ́ lọ́lọ́run ó ṣe.
آمين.
Afáwa ẹwà Islam, ẹ ṣàdúrà fún bàbá ọba lọ́rin.
Sí.
Ṣéwù.
شيخ.
Ṣéwù.
شيخ.
Ṣéwù.
الله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة
إلا بالله العلي العظيم.
Kódà gbogbo ń tá a wí lọ nísìnyìí, àdúrà la ṣe fún wọn.
Insha Allah.
Ọlọ́run jẹ́ wọn máa bẹ pẹ̀lú àlàáfíà.
Àmín.
Gbogbo tí ń jẹ́ ìdàrú má jẹ́ ó ṣẹlẹ̀ sí wọn.
Àmín.
Gbogbo ogun àìsárékí láàrin ọ̀dẹ̀dẹ̀ má jẹ́ ó ṣẹlẹ̀ sí wọn.
Àmín.
Irú kí leléyìí kódà tí ń bá ń bẹ Ọlọ́run bá palẹ̀ máa burú ńlẹ̀.
Àmín.
Kó fi ìfàyàbalẹ̀ rọ́pò fún wa.
Àmín.
Tí ń bẹ ń fàyàbalẹ̀ tá à ń lò tẹ́lẹ̀ dákun Ọlọ́run má jẹ́ ó tán.
Àmín.
Ó ṣàlékún rẹ̀ fún wa.
Àmín.
Bàbá gan fúnra wọn jẹ́ wọn máa bẹ pẹ̀lú àlàáfíà.
Àmín.
Gbogbo tó lọ́wọ́ sí fún wọn látòkè délẹ̀ má jẹ́ kankan bàjẹ́.
Àmín.
Ilé afá Alimi má jẹ́ ó dahoro.
Àmín.
Nàbí lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Wala hawla
ولا قوة إلا بالله العلي العظيم.
Àmín.
Àmín.
Kọ́lọ́ mọ́jẹ̀lì Shehu Alimi yóò dàrú láyéláyé.
Àmín.
La ilaha illa Ọlọ́run mọ́ sì lé wọn kú mbẹ́.
Àmín.
Sọ́dọ̀ bàbò mi.
Afáwẹ̀ wa Islam.
Naam.
Fatwatuna al-yawmi tadullu ala al-aqli wal-lisani wal-kalam. Lónìí fatuwa wọ́n máa dá lórí làákàyè, ahọ́n, àtọ̀rọ̀ sísọ. Li'annahum ikhwatun. Àtà kàálẹ̀ yìí ọmọ ìyá kan náà ni wọ́n. Fal-aqlu jawharun. Ẹ̀yẹ́ mọ̀ ìyá wa tẹ̀ ń bẹ́ ńlé, ẹ dákun ẹ máa gbọ́ o. Làákàyè tẹ́ rí un góòlù ni, gold ni. Huwa hibatun, huwa hibatun muqaddasa. Ẹni Ọlọ́run bá bùn ní làákàyè, ó bùn ni o, ẹ̀bùn ni lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo èèyàn kì í ní làákàyè. Àfáwẹ̀ wàsílám.
Gbogbo èèyàn kì í ní.
Àfáwẹ̀ wàsílám, kí ni ń jẹ́ làákàyè?
Àlàákìlù, làákàyè. Nígbà tó lọ́n gan kọ́kọ́ dáa.
Ah, Allahu akbar. Ọ̀dà ẹ̀ ń bọ̀. Faiza batalatil aqlu limari.
Ọbẹ̀ jápọ̀ nù.
Tí làákàyè ọmọ èèyàn bá ti bàjẹ́, batolati hayatuhu wa amaluhu. Iṣẹ́ rẹ̀ náà bàjẹ́ nù, ìgbésí ayé rẹ̀ náà sì dàrú. Al-aqlu khayrullahi. Làákàyè tẹ́ ẹni wọ́n orí Ọlọ́run ni o. Kama qala Ibn Abbas radiyallahu anhuma. Gẹ́gẹ́ bí ọmọ Abbas ti wí, Ọlọ́run bá wa káwọn méjèèjì, bàbá àtọmọ. Lamma khalaqa Allahu ta'ala al-aql.
Tọ́ tọ́ tọ́.
Ńgbà tí Ọlọ́run dá làákàyè, qala lahu adbir fa adbara. Ọlọ́run wọ làákàyè, kẹ̀yìn sí mi, ó sì yí padà lóòótọ́. Thumma qala lahu aqbil fa aqbala.
Akbel. Akbala.
Tọ́ afẹ́ wa Islam, kí ni wọ́n ń jẹ́ làákàyè?
Bí Ọlọ́run làákàyè etí ń jẹ́ bẹ́ẹ̀ ni bí ìgbà téèyàn ra àwọn electronic stand ló wọ̀nyí tí wọ́n wá gbé nǹkan kan wá níwèé kóun ní manual. Sẹ́ẹ̀rí pé manual.
Ok, èèyàn lọ sí showroom, ó wá ra plasma ńláńlá.
Èyí tí wọ́n lẹ̀ mọ́ gànà.
Tí wọ́n lẹ àwọn kí wọ́n gbé manual fún o, òun ni.
Kọ́dà yìí ṣẹlẹ̀ níbi mọ́tò.
Ìṣẹ̀lẹ̀.
Torí àyè tọ́rọ̀ mi sí ń bẹ lọ́tọ̀.
Bẹ́ẹ̀ ni.
Àyè tọ́rọ̀ po sí ń bẹ lọ́tọ̀. Kọ́dà àyè kan tó ń bẹ ẹ̀yìn àdólèkì wọn náà.
Bẹ́ẹ̀ ni, tọ́ ẹ̀rọ sí.
Wọ́n ti ṣàlàyé gbogbo ẹ̀.
Power steering tẹ́ ẹ̀rọ sí.
Gbogbo ẹ̀ ó ní tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
Manual ni ó sọ fún wa pé bẹ́ẹ̀ ti ṣe ni o.
Pé bẹ́ẹ̀ ti ṣe ni.
Bẹ́ẹ̀ ti ṣe ni o.
Bẹ́ẹ̀ ni.
Níbi tó mi bá ti débi fúlù o, ẹ má jẹ́ ọ̀tá yọ bẹ́ẹ̀ o.
Kọ́dà jíà ọ̀kan wọ́n tún pè kàn ní jíà.
Jíà oil náà ń bẹ.
Ẹni tí èyí bá fi ìṣẹ̀lẹ̀ yìí tó fi lọ́ọ́ gbẹ yọ̀ọ̀rà jíà mi nù. Bẹ́ẹ̀ omi lásán lòún wò, èèwọ̀ ọ́ìlì ti jíà ìyí ni ọ̀wá yẹn pọ̀ yìí.
La ilaha illallah.
Tọ́ bọ́bá ti wá rí báwọn jí àwọn mọ́nú àwọn náà a máa sọ pé bó ti ṣe tí ẹ bá ti lọ gbé síra wọn ẹ rí yóò ṣiṣẹ́ kíṣẹ́. Ọlọ́mọdé àyà wèrè. Àmọ́ bó ti jẹ́ nísìnyí, arábìnrin kan òun kàn jáde nínú bọ́ọ̀sì nísìnyí, wọ́n jí rẹ̀ mọ́nú omi.
Làákàyè ti lọ.
Ó ti lọ. Bọ́bá Òun ní iṣẹ́ kan tí máa bẹ láyà lára àyàn.
Làákàyè ti lọ nù. Brain bones nù àfa, brain bones.
Bẹ́ẹ̀ ni.
Òun nù.
Transformer nù.
Tọ́ba ti lè dàrú.
Tọ́ba ti lọ blow, iná lọ nù. Irú ẹni tọ́ba ti rí bẹ́ẹ̀ fún tọ́ba pé tiẹ̀ bá ti dàrú bẹ́ẹ̀ kò tí wọ́n fi pèèyàn léèyàn kò làákàyè.
Tọ́ àfẹ́ wa Islam, ẹ wá gbọ́. Faqala Allahu ta'ala wa izzati wa jalali. Ńgbà Ọlọ́run ní kẹ̀yìn sí mi, ọkọ̀ yìí dà, kọjú sí mi, ọkọ̀ sí Ọlọ́run. Ọlọ́run wá sọ wáyé pé wa izzati wa jalali, pẹ̀lú gíga mi àti gbọ̀ngbẹ̀ mi Ọlọ́run, ma khalaqtu khalqan ahsana mink.
La ilaha illallah.
Ń wọ́n dá ẹ̀dá kan kọ́ dáa tó wọ̀ làákàyè.
Ó dáa tán tó wá ń jírí nǹkan rẹ̀ wò.
Afa wala rakabtuka illa fi ahabbil khalqi ilayya. N kò sì ní fi ọ́ kó sínú ẹnìkan láyé àfẹ́ntẹ́mi Ọlọ́run bá nífẹ̀ẹ́ sí.
Àsẹ́ni tó bá ní làákàyè tó mọ̀rọ̀ gbé kalẹ̀ tó sì mọ̀ ọ́ wò sọ́lé inú ẹni tọ́lọ́hún nífẹ̀ẹ́ sí ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àfáà ìwà Islam.
Naam.
Bàbá wa Alhaji àgbà, Ọlọ́run bá kẹ́ wọn.
Àmín.
Bàbá wọn bẹ́ẹ̀ bá gbọ́rọ̀ déwájú wọn, wọn kọ́kọ́ wá dákẹ́.
Ta'ala
Bàbá ó sì sí àyà wọn wo bó ni kí wọ́n fẹ́ gbé kalẹ̀.
Àwọn èèyàn kájú sọ.
Bàbá yìí wọn ò ní kájú sọ pé báyìí ni ẹ máa ń bàbá ọ̀rọ̀ ra àṣé.
Èbí wọn jòkó mítìnì, ìwọ sọ tiẹ̀.
Àṣé ẹ̀kọ́ ni, ẹ̀kọ́ ni. Ìwọ làákàyè fàbíkà àkàzù wàbíkà àákọ̀bọ̀. Ìwọ ní fi gbáyàn mú pé mo ti fún ọ làákàyè tó rédèrèdè bó ti lónìí. Ìwọ ní sì fi jẹ́ ń yà pé ah mo dá ọ dá, mo fún ọ làákàyè tí ń function dáadáa pé bó ti lónìí.
Ní fi jẹ́ yà. Sẹ́yìn mọ̀ pé òun ògbò èèyàn tí ò ní làákàyè ní wà lìjánà.
Ah ah, mo ní o ti wọ̀. Fatara la akilu mahbuban inda nasi. Làákàyè ni ló fi wá ẹni Ọlọ́run bá fún pé wàá dẹni ìfẹ́ táwọn èèyàn ń fẹ́. Wa in lam ya'mal fihim khayra, kọ́dà bí òní fẹ́ rí kan tí ṣe láàrin wọn, àmọ́ ẹ̀jẹ̀ láàjì òde náà, ẹ̀jẹ̀ ọ̀rọ̀ tó bá sọ o.
Yóò yanjú ọ̀rọ̀ yìí.
Ọ̀rọ̀ tó bá sọ nísìnyí yóò yanjú ẹ o. Ẹ máa wo nǹkan wà kọ́dà bí governor ọba nílẹ̀ akáyì kò lè ṣèlú.
Àdáwò ni.
Bí senator ò nílẹ̀ akáyì kò lè lu bẹ́ẹ̀ ni.
Àdáwò ni, àdáwò ni.
Bí president ò nílẹ̀ akáyì kò lè lu bẹ́ẹ̀ ni.
Nǹkan wọn jà pọ̀ ni.
Nǹkan ọmọ ìjàpọ̀ ni. Làákàyè lọ́lọ́wọ́n bá ń ròyìn lọ́wọ́ yìí. Bá a fò ní làákàyè, kí ló fẹ́ wí?
Gbogbo àwọn gómìnà, àwọn tẹ́ dákọ̀, àwọn president tí wọ́n ń bẹ lọ́dọ̀ tiwa, èrè wọn pé wọ́n fi gbé wọn bẹ̀.
Èrí wọn pé wọn gbé wọn bẹ́ẹ̀ o.
Pé ní o.
Bẹ́ẹ̀ ni president ọba pé wọn ò ní gbé bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni senator ọba pé wọn ò ní fún.
Wọn yẹ fọ́jà náà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni minister ọba pé wọn ò ní fún.
Tíra la gbé lọ́wọ́ yìí nísìnyí, bí ọ̀pá nílà káyìí tí èèyàn.
Àwọn House of Assembly nísìnyí, làákàyè ni wọ́n kójọ ńbẹ̀ yẹn ni wọ́n fi ń sọ tí wọ́n sọ.
Owó làákàyè wọ́n ń sọ fún wọn.
Owó làákàyè ni o.
Ẹ tún fi kún.
Wa qala ba'du al-ulama, àwọn apá kan náà àwọn afáwọn sọ báyìí pé kullu rajulin khala min al-aqli, gbogbo ẹni tí làákàyè tó àwò báyìí á rí pé eléyìí ṣòfò làákàyè, fawwal bahima, ẹranko ni.
Inna mina rijali bahima.
Ẹ ń bẹ nínú àwọn èèyàn tó pé ẹranko ni. Wa amma lisanu wal kalamu, ẹ wá rí àwọn àti ọ̀rọ̀ sísọ, qala al-uqala, àwọn tó ní làákàyè nínú àwọn èèyàn wọ́n wá sọ báyìí pé ihfaz lisanak, sọ o, wahtaris min lafsika, dákun gbólóhùn tó bá sì jẹ́ ọ jáde lẹ́nu rẹ̀, ẹ dákun sọ́ra rẹ̀ látara rẹ̀ o. Falimari yusallimu bil lisani, ọmọ èèyàn á máa là látara wọn, wayogla afa, wọn a sì máa tìyàn, wọn á da pẹ̀rẹ̀ léèyàn lérí pé kò gbọ́dọ̀ ríta.
Wọn jẹ́ ni ẹ̀.
Wọn á jẹ́ ìlú ẹlòmíì, wọn á ní ọ̀rọ̀ lọ́sọ̀ọ́. Wọn á lu ẹlòmíì, wọn á ní ọ̀rọ̀ lọ́sọ̀ọ́.
Àdáwò tó wá ń bẹ ń bi ọ̀rọ̀ míì náà, ẹlòmíì ó kún un fẹ́ gbá yẹn lẹ̀ ní yóò sì máa kó bá. Ìbọ̀rọ̀ náà lòun náà tó máa ó kún wọn gbá yẹn lẹ̀ ní.
Afáwa ìwà Islam.
Tó máa kó bá.
Bilisani yaskutu anamu, pẹ̀lú ọ̀rọ̀ sísọ ìlú mi ìdahoro. Níbi ọ̀rọ̀ sísọ ìlú mi yóò sì túyọ̀ parẹ́.
Tó ṣe pé ọ̀rọ̀ lọ parẹ́.
Ọ̀rọ̀ lọ́pàá lónìí rẹ̀. La'anna lisanu murrun wa summun qatilun.
Yé yé.
Torí pé àwọn tẹ́ ẹ rí yìí, ó korò, ìwọ sì ni tí pààyàn. Àmọ́ wa tarhaquha adhikrullahi ta'ala. Afẹ́ ìwà Islam tí yẹn lè fi mérí bọ́ látara rẹ̀, òun ni pé kí ni o máa dákọ̀ Ọlọ́run, sàṣàlátù fandé Muhammad. Qad kasura minan nasi man yaqtuluhu lisanuhu, ọ̀pọ̀ nínú àwọn èèyàn tó ṣe pé àwọn rẹ̀ ló pa. Fa inna bala al-lisani mina al-lisani, torí pé àdánwò àwọn ara wọn náà la fi ṣiṣi.
Ẹ wo bí ẹ tẹ́ dé o. Kódà gan bí ẹni mi bá ṣàgbákò bí ọ̀rọ̀, àwọn tó bá tún là ká yóò tún wá, àwọn tún wá bá a sunkún.
La ilaha.
Ẹkún táwọn sùn ní pé ẹ tiẹ̀ ló yí lọ́wọ́ yìí, ọ̀rọ̀ làwa náà sì ń sọ yìí, mọ̀jẹ̀ tí wọ́n dàbá wọn.
Dàpọ̀ ọlọ́mọdé tiwa náà dàbí Ọlọ́run.
Ọlọ́mọdé tí wọ́n dàbá.
Ẹja ṣàdúrà láàrin ọ̀rọ̀ tá a sọ.
Tó tún wá gbà ń pàkọ́.
Ọlọ́mọdé ó ṣẹlẹ̀ sí wa.
Tó tún wá pé ẹ máa gbé lọ.
Ọlọ́mọdé ó ṣẹlẹ̀ sí wa.
Tí wọ́n wá gbé jìnnà sílé wọn.
Ọlọ́mọdé ó ṣẹlẹ̀ sí wa.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.
Afa ẹlòmíì ọ̀rọ̀ lọ sọ wájú ọba pé kí ni wọ́n ọba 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 òsìwò, kí ni wọ́n ṣe fún wa? La ilaha. Àwọn ìjòyè ní ẹgbẹ́ ẹ lọ́ọ́ dè mọ́ yé kàn ẹ́ sí.
Nígbà tó bá ní gbogbo ìjà ọmọ àlè yìí ni, èmi sọ ọmọ àlè o, wọ́n bá kí wọn.
Wọn ẹ lọ́ọ́ dè mọ́ gán.
Nígbà wọn wá dé ìtàn ẹ̀gbọ́n tó bá tún wá wí, ta ni ètò ń sọ ọmọ àlè nù yín bẹ̀ òun?
Wọ́n ń gbé kò sí.
Ká kó dà kẹ́rì ká.
وإني مغلوب.
Ọba gbé ọmọ àlè lè yẹ. Kọ́dà bí èso ọmọ àlè, ọ̀dàkẹ́ náà ni.
Ọlọ́run dá àwọn ọba lọ́lá pọ̀.
Ọ̀dàkẹ́ náà ni. Ọmọ àlè ọ̀dàkẹ́ ni.
Àfa ẹ̀ wà sílámù.
Ọwọ́ á fún un lésì.
Àfa ẹ̀ wà sílámù.
Naam, naam.
Bẹ́ẹ̀ ń bá ń wọlé lọ́tọ̀ bàbá ọba lórin lọ́wọ́ ìtàn bá ń pè lápèjúwe àfa àpáná ọba ni wọ́n wọlé ẹ wàlá èèyàn dààmú.
Àwọn kí wọ́n ṣe ra wọn bẹ́ẹ̀.
Èèyàn dààmú wájú ọba.
Zilullahi fil ard.
Bògì Ọlọ́run ni wọ́n lórí lẹ́lẹ̀, Ọlọ́run ló gbé wọn síbẹ̀ ni èèyàn wà á dààmú. Bàbá ọba ò tí ì sọ̀rọ̀ o. Àwọn tí wọ́n ní wọ́n ń sọ̀rọ̀ pé
Gbogbo Ọlọ́run tẹ́ fi wá dọ́ba rí mọ̀ ní pé ẹ bá sọ̀rọ̀ wákàtí 2 wájú ẹ̀ bá àmọ́ gbogbo ọba àmọ́ ọba Bẹ́ẹ̀ sọ̀rọ̀ wákàtí 2 wájú gbogbo ẹ̀ ní ọ̀sán lọ́kọ̀ọ̀kan.
àmọ́ ọba lọ́rin. Lẹ́yọ̀ kọ̀ọ̀kan ni bàbá ọba lọ́rin yóò wá sọ.
Ẹ wí báyìí, ẹ wí báyìí, ẹ wí báyìí, kọ́dẹ̀ tó kí àyà báyìí.
Gbogbo ẹ̀ ni bàbá ọba lọ́rin yóò sọ.
Nínú ọ̀rọ̀ tẹ̀sán lẹ́ẹ̀kan ní fún wọn fi òpè jọba.
Ọmọ èéfín jẹ́ tí ọba ti nílẹ̀ aká yìí kò lè jọba. Bàbá ọba tiwa ìyá tiẹ̀ wàá dúpẹ́ adájọ́ fẹ̀yìntì. Adájọ́ fẹ̀yìntì lọ́ba lọ.
Amòfin.
Amòfin ni. Ọlọ́run jẹ́ mi yín ogun o.
Mo jẹ́ sì wí o.
Ọlọ́run ò ní jẹ́ ṣiṣẹ́ bàbá.
Barikola nabi.
Khuzil amra bi tadbiri faqala nabiyyi sallallahu alayhi wa sallam. Ẹ̀rọ pẹ̀lú sallallahu alayhi wa sallam. Anabi wa Muhammad wa sọ báyìí pé khuzil amra bi tadbiri. Ọ̀rọ̀ tó bá sọ dákun o, yẹ̀ wò dáadáa. Ọmọ ìyá mi.
Wazin wọ́n.
Inú ilé lọ wà ní. Ọ̀ ń bẹ wájú àwọn bàbá mágàjí ni. Ọ̀ ń bẹ wájú ẹ̀wọ̀n nìkan ni. Dákun mọ ọ̀rọ̀ tó bá sọ o. Jírí ẹ̀wà nẹ́bì ló wí bẹ́ẹ̀. Fa in ra'ayta fi aqibati khayran. Tó o bá rí i pé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí ìgbẹ̀yìn rẹ̀ ó dáa fún mi, famdi máa bọ̀rọ̀ lọ. Wa in khifta gayyan, àmọ́ tó o bá rò pé bí n bá sọ ọ̀rọ̀ yìí o, ṣé wọn ní àwọn ọlọ́pàá ò ní wá mú mi báyìí.
Sọ̀rọ̀ tẹ̀ lásìkò tí Ẹni tí kò yá Ẹni tí bá ń sọ̀rọ̀ bú lọ́wọ́ òun Ṣètánì máa gùn wọn lẹ́sìn ni.
Famsik. Ànábì ní kọ́ dákẹ́ ni.
Àní òun ká tó ń wí yìí o kò sí ká.
Ọlọ́run dákun má jẹ́ á sì wí o.
Àmín.
Sọ̀rọ̀sọ̀rọ̀ ni wá, Ọlọ́run àbíọ́ ni má jẹ́ á sì sọ o.
Àmín.
Bá a ti ń bẹ lọ́run fúnra wa yìí, abẹ lọ́run fún gbogbo ẹni tí máa sọ̀rọ̀ dáadáa. Ọlọ́run ò ní jẹ́ sọ yìí tí ò dáa.
Àmín.
Ọ̀là la ilaha illallah.
Àmín.
Wa ani Abi Hurayra radiyallahu anhu. Wọ́n á gba ọ̀rọ̀ yìí wá látọ̀dọ̀ Abi Hurayra. Bàbá ológbò nù ni o. Ọlọ́run bá a yọ́nú sí i.
Àmín.
Ó ní ani nabiyyi sallallahu alayhi wa sallam. Ọlá nàbí wa Muhammad ọdún ẹ̀ lòun ti gbà á. Qala anabi sọ báyìí pé innal abda la yatakallam bil kalimati min ridwanillahi. Ó ní dájúdájú ẹrú kò ní máa sọ̀rọ̀ ní sọ̀rọ̀ ẹni tí ń wá ìyọ́nú Ọlọ́run. La yulqi laha bala, kò ní kàn kankan. Tòun ti bẹ́ẹ̀ pé ọ̀rọ̀ tí ó gbé ìyọ́nú Ọlọ́run ní wá, yarfa'uhu Allahu biha darajatin. Ọlọ́run náà ṣé kìí sì sọ bá àbòsí. Ìyọ́nú mi lọ ń wá, Allahu akbar, gbogbo tó ń ṣe yìí ọ̀ wá kankan, ìyọ́nú mi lọ ń wá, Ọlọ́run wa gbéga, yóò gbéga nípò. Wa innal abda, Ànábì tó wá ní dájúdájú ẹrú la yatakallam bi kalimati min sukhtillahi, kò ní máa sọ̀rọ̀ ní sọ̀rọ̀ ní yẹ́s ntọ́lọ́wọ́n bá ṣe kó ṣe, la yulqi laha balan, kò ní kọ́ kíkọ́ dàbọ̀ bá sọ tán kó wọn dẹni tí ó sunkún, yahwi biha fi jahannama. Afẹ́ wàsílà ẹ wo nǹkan.
Ọ̀rọ̀ náà ni ó kọ́ lómi wọ̀.
Ọ̀rọ̀ náà ni ó àmú ọjà nàmà muttafaq alayhi, àwọn afásitì panupọ̀ lórí ẹ̀. Yá akhi, ìwọ ọmọ ìyá mi, in lam tamlik lisanaka, bọ́ ọba lè kápá àwọn rẹ̀, satandam, ọ sàbámọ́ o. Wa qala Allahu ta'ala ya ayyuhal ladina amanu, mo pè yín tẹ́ ẹ gbẹ́ ẹ̀mí Ọlọ́run ọba gbọ́ o, ẹ̀yin tẹ́ ẹ gbà mí gbọ́ pẹ̀lú gbogbo nǹkan, ẹ gbà mí gbọ́ pẹ̀lú ojú, ẹ gbà mí gbọ́ pẹ̀lú etí, ẹ gbà mí gbọ́ pẹ̀lú gbogbo ohun tí ń bẹ lára yín lẹ fi gbà mí gbọ́.
أعوذ بالله من الشيطان الرجيم.
Bisimilahi rahmani rahim.
بسم الله الرحمن الرحيم.
Ọlọ́ba kí a bá wà lájí àgbà. Ya ayyuhal ladina amanu taqullah.
يا أيها الذين آمنوا اتقوا الله.
Ọlọ́run lẹ́yìn tẹ́ bá gbèmí Ọlọ́run ọba gbọ́ dáadáa o, kì í ṣe pé ọgbà mi gbọ́ ń ta ọgbà mi gbọ́ nínú tó yẹ pé oníṣẹ́rẹ́ tó mì àfa ìwọ̀sán káàfà oníṣẹ́rẹ́, kì í ṣe pé onílé agbára, ilé agbára wo ni gbogbo àwọn bàbá tó ti lọ, bàbá ọ̀làjì àgbà, bàbá lágége ni, bàbá lágbàjì ni, agbádìgìdòmọ̀ ni, gbogbo wọn yányán bẹ́ẹ̀, oníwàásí àgbáyé, bàbá wa Sukuti, gbogbo wọn bẹ́ẹ̀ pátá. Ọlọ́mọba kẹ́ gbogbo àwọn tá à ń la ọkọ̀ mọ́lẹ́bí wọ̀nyí, kò sí kan tó nílé agbára.
Àwọn ni wọ́n kúrò láyé ni wọ́n tán yìí.
Àdìkárò Rasul, àwọn àdúrà tá ànábì máa ṣe, àwọn àlùkùránì ní kíkà, àwọn nǹkan táwọn fi ṣagbára nù.
Alukurani ní kéké.
Èyí náà bá ti ń ké tí wọ́n sì ń ṣe àwọn àdúrà tá ànábì Muhammad Èyí wọ́n wà dá lágbára.
Àdúrà tá ní Muhammad máa ṣe. Agbára tí wọ́n nu àfọ àwọn ìsìláyìí yìí wọ́n.
A'udhu bi kalimati llahi tammati min sharri ma khalaqa. Ànábì ni ẹ máa wí mẹ́ta mẹ́ta, iná làwọn bàbá yìí máa wí. Ìtumọ̀ rẹ̀ ni pé báburú bá ń bọ̀, kò ní dọ́dọ̀ wọn.
La ilaha illallah.
يا أيها الذين آمنوا
Rabbil falaki birabbin nas. Àwọn àwọn àṣẹ náà lájà gbà méjìlá méjìlá ni ẹ máa ṣe ń jojúmọ́. Ẹ ṣe birabbil falaki birabbil
Ọmọ Ádámù wò pé yìí ń pẹ́.
Ibi tẹ́ wá ń lọ tẹ́ bá ní.
Wọ́n wá sáré lọ bí pé mọ̀nàmọ́ná ìsíjú wọn ní tí ó pa mọ̀nàmọ́ná o.
Àdánwò náà ni ó dé lẹ́yìn rẹ̀.
Wọ́n fi mọ̀nàmọ́ná ṣe nǹkan fún ọ, ọ̀sán àmọ́ pé jò ní ọ̀pá ọgbẹ́yìn.
Àdánwò náà ni ó dé lẹ́yìn rẹ̀.
Ejò náà ní ọ̀sálú ẹ.
Wọ́n ní ànábì ní tẹ́ bá jáde ńlé tẹ́ lọ bí kan, ẹ máa ké Ayatul Kursi kọ̀ọ̀kan. Kana fi damanillahi hatta yarja.
Yarja.
Ẹ máa bẹ́nu sọ́lọ́hún tẹ́ fi darí dé.
Àní lọ́dọ̀ ẹlòmíì tí ń jẹ́ mùsùlùmí gan, gbogbo ohun tí ẹ̀ ń wí wọn ọ̀ràn òǹdè ní tiẹ̀.
Ẹ mi àdánwò ni, àdánwò ni.
Òǹdè.
Kálukú lọ padà.
Ńgbè yẹn fẹ́ kọjá nù yá kóòtù tí kìíní ṣe po Po, wọ́n wọnú báàgì ẹ̀, kò sí nǹkan kan tó jẹ́ ti òfin bẹ́ẹ̀.
Lọ padà. Gbogbo tí ìbá ṣe tọ́lọ́run ti bá ń bẹ lára yàn, àdánwò ni.
Àfẹ́ wàsílámù alẹ́ yẹn fẹ́ kọjá bí kìíní yá kóòtù, kìíní ṣe po, wọ́n wọnú báàgì, wọn ò rí nǹkan kan àbẹ́ gbé kìíní kan.
Ṣé kọ́kọ́rọ́ wà bẹ́ẹ̀ ni?
Kò sí, wọ́n wo gbogbo ẹ̀, kò sí.
Kí wàá tó ni?
Kọ́dà wọ́n fa báàgì ya ìpè àbí wọ́n rán pamọ́ kìíní kan ni.
Kí wàá ló dé kí ó ní àṣepọ̀?
Kí ló wọ́n wọnú àpò bàbá, kò sí nǹkan bẹ́ẹ̀.
Àbẹ́jẹ́ wọn lékún ni.
Àwa wọ́n wá ní ọ̀dà ẹbí ẹ̀wùdà.
Èé ṣe.
Ǹgbẹ́ kíní ọ̀dà kẹ́ ẹ po po.
Ó ṣe pé ó rí nǹkan kan nù.
Ó rí nǹkan kan ni.
Ó yẹ máa wá.
Àwọn èèyàn sì ń kọjá ń bẹ̀ kò dún po ńgbà wọn ò sí nǹkan, ńgbà wọn ka aṣọ bíi méjèèjì táwọn yẹn àwọn bàbá wọ̀, wọ́n ló ń dè 15 ni. Kọ̀ wá jọra wọn.
Òní ń ké.
Òun ṣẹ̀kẹ̀rẹ̀ ń bẹ nínú àwọn ndé. Wọ́n wá kàn gèlè àwọn tó wọ́n ní, "Ah, ewu ni a tún wá lélẹ́yìí?" Ó ní sọ̀rọ̀ àná.
Ẹ bọ̀ kẹ́ tó.
Ẹ wà á bọ̀ kí
يا أيها الذين
Agi oúnjẹ lọ Mọ́kà.
Ṣé èèyàn wà kí átàrù sí inú ilé kíkiní kan máa ké?
Kékeré kan máa dún.
Eré rẹ̀ dàrú ni.
Ńgbèrè kíní tí ń dún ọ̀dà.
وقولوا قولا
Èyí ó tiẹ̀ kọjá pẹ̀lú ìrọ̀rùn ni.
Alẹ́ yìí tẹ́ ẹ bá gbèmí Ọlọ́run ọba gbọ́, gbogbo mi yóò tẹ́ ẹ bá wà, takunlá takunlá. Ọlọ́run ní ẹ páyọ̀ òun Ọlọ́run, òun Ọlọ́run tó ń ṣẹ̀dá yín, kò sí ń tẹ́ ní òun lòun ní ẹni ntí o sí lọ́dọ̀ èmi Ọlọ́run, kò sí lọ́dọ̀ ẹni kankan tí mo dá. Kí ni jẹ́ bẹ́ẹ̀ rí? Ntí n bá ní í ṣe fún ọ, kò sẹ́ni ó lè ṣe. Tí n bá lò ní lówó, kò sẹ́ni ó lè fún ọ. Kọ́dà bọ́ lọ́ọ́ ṣe tó jíyàn gbé tó lanú ẹ̀ tó kó bẹ́ẹ̀, o lè lówó bẹ́ẹ̀ mi Ọlọ́run bá lò ní ní. Àṣé àkọ́kọ́ ntọ́lọ́ wọn bá ń retí lára ọmọ ànábì Ádámà, kádùá tó gbà, kó tó pe Ọlọ́run, kó tó dáhùn, taqwallah.
يا أيها الذين آمنوا اتقوا الله.
Àfàwẹ̀ wàsílámù.
Na'am.
Babalágége, babalágége tí ọ̀tá láyé yìí nísìn, ìbẹ̀rù Ọlọ́run etí gbogbo tí wọ́n kó jọ.
Kí ni a ní?
Bàbá wa Láàjì àgbà, bàbá wa Láàjì àgbà tí wọ́n ọ̀tá láyé yìí, ìbẹ̀rù Ọlọ́run yìí ni. Ẹ wo yàrá ọmọdọ́mọ ọmọ tí ó mọ̀ wọ́n tí sì ń gbọ́ Aláàjì àgbà ń sì ń fọlá wọn bẹ̀ lọ́wọ́.
Àwọn atẹlẹ bíi tí ó lu.
Babalágbà jìnnú èyí ṣe tí wọ́n ọ̀tá láyé, ìbẹ̀rù Ọlọ́run ni wọ́n fi kó gbogbo tí wọ́n ní ẹjọ́ ńjọ́ náà. Èyí ṣe táwa tò ní ọ̀wá bẹ̀rù Ọlọ́run mọ́.
Ihfazillaha yahfazik.
Ọ̀rọ̀ tán.
Ihfazillaha tajid tijahak.
تجده تجاهك.
Àfẹ́ ètú àpò àwa ń rí àdó òjàmọ̀ bíi mẹ́rin, kí ló dé àáfà?
Àti sífìlà di sẹ́fẹ́ lómi.
Àti síbílà sì wàá diṣẹ́ fìlàní lérí mi, kò síbi tí ì ti lè sí.
Kọ́dà kí n sì wò nísìnyí náà mo sì.
N kò sóńdè ń bẹ̀ lẹ́yìn pé rí àáfà ń dán.
Mọ àgbọ̀dọ̀ ha ni.
Kò sí òǹdè ń bẹ̀.
Kálukú sùn kìlọ̀ fáwọn ọmọ rẹ̀. Ẹ dákun, àwọn arún ṣàkìtì ọkùnrin tí mo ṣe bíi tí wọ́n di ohun, kálukú sọ fún ọmọ rẹ̀ wọ́n má fi ṣe rí mọ́.
Àfẹ́ wa Islam.
Àwọn arún kan kólókòló báyìí.
Àfẹ́ wa Islam, Ọlọ́run ni ó ṣàánú wa Nàìjíríà o. Tó bá yáwèrè ọ̀pọ̀ láyé ẹni kí nìdí?
Náà.
Ṣé ẹ rí kí ní Facebook tó ń wò ó àti TikTok àbí kí ní ń wò ó?
Wọ́n ti gbọ́ yín yé.
Àti TikTok, ẹ ṣeun. Tọ ẹ wo kíní tá máa wò ní àfa, wọ́n júwe ògùn bẹ́ẹ̀ lómi sì ń kọ́ lẹ̀, wọ́n sì ń lọ sà. Ṣé wèrè ọ̀wá nípò láyé?
Kí lọmọ tó papọ̀.
Wọ́n pé ọ̀yà o, ẹ̀yin fẹ́ Olúwa ṣeun.
Gbogbo ẹ̀ ṣe wá dọ̀fẹ́.
Ẹ gbọ́ ni, ẹ̀yin fẹ́ Olúwa ṣeun. Ṣe é rí ìtànà bẹ́pẹ àti àfòmọ́ bẹ́pẹ?
Owó kí ni?
Àwọn pé di méjì, wọ́n sì sáré kọ́ lẹ̀. Then àfòmọ́ ọ̀pẹ, wọ́n kó di mẹ́ta.
Ìwé ń fò mọ́ náà ni.
Then kókó tí ń bẹ lábẹ́ Igi àgbọn ẹ tú, ẹ wàá pa kínní, ẹ pa kínní, ẹ pa kínní, ẹ wọ́n wá ń kọ́ lẹ̀.
Àwọn kìnìún ò ní NAFDAC o.
Wọ́n bá ń lọ jó, àwọn bá ń lọ jó pọ̀ mọ́ra wọn. Ṣé wèrè ọ̀wá ní pọ̀ láyé ìgbà tí ọba yá ni lérí pé àwọn fẹ́ lówó yìí?
Ṣé ẹ tiẹ̀ wá rí ibi tí wọ́n gún pọ̀ nù lérí pé lómi fẹ́ ń wówó yìí, wọ́n ya wèrè. Lérí pé wọ́n ń wówó, wọ́n ya wèrè.
Àfa wọ́n já obìnrin mi lẹ́bàá yìí, ọmọge tó fáyìn ń sọ nù ọkọ̀ wọn báyìí, àwọn àgbákò ọkọ̀ ń sọ ń bẹ̀ báyìí dé ọbẹ̀ wulẹ̀ ni àwọn tó gbé wá ti lọ.
La ilaha.
Ọbẹ̀ wulẹ̀ ní banjo malias ní bá ń pé ẹ má lọ wá, tẹ́ ẹ bá wá àwọn èèyàn pé nǹkan dé. Yé wọn àwọn obìnrin dáadáa, àwọn ìyá dáadáa, wọ́n wá ń tú aṣọ, wọ́n wá ń wé aṣọ ọmọ alá.
Àwọn tó máa wọ́n máa ṣe bẹ́ẹ̀ pẹ̀lú ẹkún tí wọ́n ní. Pẹ̀lú Àwọn máa kún
àní wọ́n bila mi lójú. tó tún tú aṣọ wọ̀rọ̀.
Ọlọ́sọ tí aṣọ
ní gbogbo tá à ń wí ṣe gbàlà ìgbàlà ìgbàlà ní jomalians.
Ọ̀kan náà ń bẹ nísìnyí, wọ́n mọ̀ pé òun èsì ìyàwó èrè òsì ti ya wèrè. Ńgbà wọn ń ṣe ìyàwó tí kálukú àwọn ọkùnrin wọṣọ tó dà, òun wá jòkó lẹ gbogbo ohun tí lẹ́ẹ̀ máa pè ń bẹ̀pẹ̀, gbogbo ẹ̀ ló fi lé.
Tá a máa ń pè ń bẹ̀pẹ̀ àbí bẹ̀pẹ̀ ẹ tí máa ń pè ń bẹ̀pẹ̀ bò ẹ pè watermelon. Ẹ ní watermelon.
Ẹni tí wọ́n kọ́mẹ̀ntì wọn pé
Ẹ farabalẹ̀.
Watermelon. Gbogbo àwọn tí wọ́n wá jòkó lẹ̀ láwọ ọkùnrin, ẹni tí wọ́n kọ́mẹ̀ntì wọn pé àwọn ọkùnrin ọ̀gbádùn wọn, wọ́n lọ fọwọ́ ra la, òun náà wá ranjú wọn.
La ilaha.
Obìnrin bìnrin.
Obìnrin bìnrin.
Òun lọ́pọ́n gbòòrò kalẹ̀ yìí.
Ó sì bímọ.
Ọpọ́n ara rẹ̀ náà ni.
Ó sì bímọ. Wo bó ti ya wèrè nítorí party on party.
Bó ti wá ya wèrè, àwọn tó wá dúró náà ti ya wèrè fáwọn táwọn rí.
Wo bó ti si èrè nítorí reception on reception, àwọn ọkùnrin táwọn wá wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ẹlòmíì bu oúnjẹ tán gbé sí iwájú yìí sì ń lọ́ọ́ fi gun igi mú nítorí kínníkínní tó kóòtà yìí náà ni.
Ẹ àyà Kùránì ti pé wattaqu fitnatan la tusibanna allazina zalamu minkum khassa.
Ọ̀rọ̀ Ọlọ́run.
Bí nǹkan kan bá dé ní dàrú, ẹ wádìí pé ta lọ́kọ́ dálẹ̀. Àwọn ohun èyí tó wádìí kí n kọ́dà bí àdúgbò kan ní ń jà ní, inú ilé kan ní ń jà ní, ẹ wádìí, ẹ farabalẹ̀.
Ẹ farabalẹ̀ náà.
Kí ló ṣẹlẹ̀? Ta lọ́kọ́ ìwọ náà sì wá dá yìí la bá alifitinatu na'imatun la'anahu Allahu man ayqazaha.
Ẹni ọba lọ jí fìtínà bí Ọlọ́run tọ́ra sun rẹ̀ sí, Ọlọ́run ní ibi dandan òun Ọlọ́run kọ́ máa bá.
Ẹ máa gbọ́, ìlú kan ní o, àdúgbò kan ní o, inú ilé kan ní, wọ́n ti ń bẹ wọn jẹ́ẹ́jẹ́, wọ́n ti ń ṣàṣepọ̀, ìwọ kan wàá gbọ́rọ̀ kan dé, gbogbo ẹ̀ wá dàrú, ìwọ wọn ò fi bí.
Àbò gbé àṣà kan dé.
Àwọn gbọ́sà kan dé, ìwọ wọn ò fi bí, ó ti ń bẹ wọn jẹ́ẹ́jẹ́, ẹnìkan ò bára wọn jà, wọ́n ń bára wọn ṣe, ọwọ́ agbèdé ní àti ẹ̀wá gbà mọ́ àti kìnìún kan, ó sì fi da nǹkan rú ni. Bẹ̀yìn tẹ́ ẹ bá sọ ibi tí kìnìún ti pilẹ̀ ni ẹ kọ́kọ́ lọ, bí omi bá ti ń sun làálọ̀ dí.
Ẹ má wọṣọ ká sọ ọmọ ẹ dákun.
Ẹ dákun, má gẹnu.
Ìyàwó lé lórí TikTok, ẹ ń sọ gbogbo ara lẹ̀, ẹ ń sí àyà lẹ̀.
Ijó ni, ijó ni làyè.
Ìjó ni kò wá síbẹ̀ bá ní wọ́n ń lè sí sọ̀kì àbí kí wọ́n wò ìjó ni.
Àwọn ẹni Ọlọ́run tẹ̀ ń dákọ̀ yìí, báwọn bá rí nǹkan tó dùn mọ́ wọn ní wọ́n máa ń sunkún ni.
Àwọn bàbá ta wí inú.
Ẹnu sẹ́ńjì tí wọ́n rí lòun torí ẹjọ́ níbi Facebook hùn, ẹnu sẹ́ńjì tọ́lọ̀ fún ọ díẹ̀, ọmọ ti bọ̀ tán rẹ̀ bí tí ọlọ́ yọrí sí.
Àbá ọmọge mi rí mọ́tò 50 million di wọn dé, wọ́n pèrè òun, wọ́n wọnú ọkọ̀ ni. Ní abẹ́ ọkọ̀ wọ́n ní wọ́n ti gbé kinní, wọ́n ní wọ́n ti gbé kinní kan síbẹ̀. Èèyàn ń jòkó ń bẹ̀ dé, tá bá bá ṣe gbogbo tí wọ́n bá ṣe kí ló need? iPhone 15, all right. Wọ́n kàn lọ bí wọ́n ta iPhone 15 ni. Jókòó jókòó, má wọrí, abẹ́ chúùsì bíi mẹ́ta wá wà mú kan. Ẹnu bó ti jókòó ní iṣẹ́ tí ń ṣe lọ lábẹ́ síìtì tó jókòó lé. Wọ́n á wá fi sáǹdì sí.
Wọ́n rò bí ń jó ni.
Àmọ́ wọ́n fi sáǹdì sí.
Tẹ̀yìn mọ̀lá.
Ẹ máa ní problem o. Ẹ máa ní problem.
Problem náà sì ń fà lẹ́sẹ̀ yìí.
Wọ́n tan AC kalẹ̀ fún ẹ máa ní problem. Kò mọ̀ pé problem ara àwọn lòun ń jó. Ẹ máa ní àfa wọ́n débi tí wọ́n gbé iPhone kí n lé lọ́wọ́ dé. Wọ́n débi tí wọ́n rí pé kò sẹ́ni ọmọ àwọn dé. Ọ̀rọ̀ ajé alẹ́ ní sọ́kalẹ̀. Agbára Ọlọ́run àmọ́ àtìgbà nọ́mbà yẹn àkọọ́lẹ̀.
Ọ̀tánu.
Alájí wọn ò fún nọ́mbà tí wọn wò. Wọ́n ní má wọrí, mú nọ́mbà tiẹ̀ wá, màá pè é jọ Sunday. Wọ́n á gbowó lé lọ́wọ́, ó ti parí.
Wọ́n ti lálàsí.
Ó sọ̀kalẹ̀ dé, ó délé, ó sùn dé, ẹ̀jẹ̀ ń dà ní.
La ilaha illallah.
Ọ̀dà ẹ̀jẹ̀ béèrè kí nìkan lọ́wọ́ yìí, kí ló wá débẹ̀? Èbó wónú.
Owó iná lọ́wọ́ lọ.
Àfa Sàláàtì Shehu Ahmed Rufai.
Ọlọ́ba akẹ́ wọn.
Mo gbẹ́dọ̀ ló wà sí àgbáyé.
Àfa àgbà.
Wọ́n ní wọ́n gbowó ńlá wá fún wọn. Inú ọ̀rẹ́ kẹsẹ̀ wọn kó sí. Wọ́n lé àfàgbà ọwájú kóńtà. Bàbá wọn pé ìhàn lè mọ̀ lónìí. Ìhàn lè mọ̀ lónìí. Wọ́n ní kálukú wọn pé ta la ta la ṣe Ta ló ṣe bàbá?
Ta la ṣe àfa? Ta ló ṣe bàbá?
Ìhàn lè mọ̀ lónìí. Ńgọ̀ dẹ̀ kan àfa bá tó bá dìde kóńtà. Wọ́n wá lọ gbé owó wọn fáwọn èèyàn. Wọ́n gbà, wọ́n gbà. Gbà tó wó wá tán, ń wá jẹ́ kínní kan pa mí. Wọ́n wá gbowó dí mi mọ́lé. Wọ́n fẹ́ fi gbàlùkì àmọ̀ lọ́wọ́ mi. Wọ́n yá ha, wọ́n yá ha. Àsọwọ́ tí wọ́n há òun náà pé hàn lè mọ̀.
Àfàwé wa Islam, ẹ bá gbèrú ẹ̀ wá fún yín, bò lẹ́sìn.
Pé yín hàn lè mọ̀ lónìí.
Bò lẹ́sìn. Kí gọ́vùnà Abdulrahman ọmọ kọjá lọ o.
Àwa náà.
Kọ́ wa ní àfa tó wà níbí tí wọ́n àwọn àfa pa
Èmi mo ti gbọ́ tí àfa wa Amadu
Ẹgbà 10 million ẹ dákun ẹ.
Èsì náà mo fẹ́ fọ̀ yìí. A ti gbọ́ tí àfa wa Amadu Rufai bí wọ́n ti ṣe. Iná làwọn lè sì fi ṣe wá sí. Káwa náà ha ni.
Ṣé àmọ̀ pé bàbá wa ń lé abí kan, Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n. Ṣé àmọ̀ pé ní Gọ́vùnà kan kọjá lọ tó ya ọ̀dọ̀ wọn tó gbówó fáwọn náà. Bàbá ní náà ti ṣe àwọn tí ẹ mọ̀ tá a wí ni àwọn ẹ máa gbé lọ, ẹ máa gbé lọ, bóun ti ṣe léyìí, bóun ní ìwé iwájú Ọlọ́run. Bàbá ńlẹ̀ abíkan ni bóun ní ìwé iwájú Ọlọ́run.
Wọ́n fi dàbí kan.
Àwa tó ìbẹ̀rù Ọlọ́run tá a débẹ̀ yìí ni bàbá takùlá ìbẹ̀rù Ọlọ́run bá àwọn bàbá yìí bá.
Bàbá sì sọ ń wà sí àwọn ẹlẹ́jà àgbà ẹ wà ń bẹ.
Ẹ lọ wo létí bàbá wa ńlẹ̀ abíkan, ẹ lọ wo létí wọ́n gbé tí wọ́n fi kó láyé. Ẹ lọ wo létí wọ́n gbé.
Ó kọ wọn ní ọ̀tán yìí.
Ó kọ ní ọ̀tán yìí o. Ọmọ bọ kìnìkan abí kan, kìnìkan abí kan, kìnìkan abí kan. Ìbẹ̀rù Ọlọ́run làwọn báyìí ni bàbá náà tí wọ́n fi kó láyé tí wọ́n bá pàdé wọn, aṣọ white náà ni, aṣọ white láwà nìkan wọ́n sì rọra lọ mọ́rí báyìí. Àwọn wọn ò wé láwà ní fáàrí.
Wọ́n ní kí láà-
Afẹ́ ìwà Islam ṣe àmọ̀ pé láwà ní fáàrí ti tún dáyé nù.
Èyí ṣe bó wọn tún wéwò.
Afẹ́ ìwà Islam, nǹkan ti dáyé, nǹkan ti dáyé.
Tún wé láàrin fàárí.
Ìwọ Ọlọ́run, orílẹ̀-èdè wa la wà yìí. We don't have any other country. This is our country, ya Allah.
Níbòmí.
Ìlú wa ni, orílẹ̀-èdè wa ni Ọlọ́run, àníbomi ta lọ. Nàìjíríà máa dọwọ́ rẹ. Ọlọ́run.
Àwọn kan ti sáwárí.
Afẹ́ ìwà Islam.
Àwọn kan ti sáwárí.
Ọmọ yìí kọ́ nìkan, omi sì bọ́ lójú mi jọ jimá tá à ń bẹ mọ́sálásí. Ha, ìlú wa la wà yìí, ẹlòmíín wà ní tí ó jẹ kò rí jẹ àfa, ẹlòmíín fẹ́ tọ́jú ọmọ rẹ̀, àfẹ́ wa Islam kọ̀ ọmọ
Ebi tẹbi là ń fèsì tẹ́lẹ̀ tá à ń pé bò láti kú òun bẹ́ẹ̀ wọ́n tún gbàdánwò mí dé.
Ìwọ Ọlọ́run alẹ́ nìkan.
Ọlọ́run là wá.
كم جئت بابك سائلا فأجبتني.
Ọmọ Nàìjíríà, bẹ́ẹ̀ bá sùn tẹ́ ẹ bá jí, ẹ má ṣe pèlè Nàìjíríà mọ́.
Àdúrà ló-
Ọmọ bọ́yà ṣe Ọlọ́run bẹ lára rẹ tó o bá sọ̀rọ̀ yọ̀ọ̀sẹ̀, ẹ dàpọ̀ sọ, ẹ ṣàdúrà fún Nàìjíríà pé ìwọ Ọlọ́run, Nàìjíríà dọwọ́ rẹ, mọ́sàbá wa tún ṣe.
Ebe ẹ lọ́rọ̀ náà lọ da
Ìlú kan Nàìjíríà, ọ̀rọ̀ ló tù.
Ọ̀rọ̀ ló tù.
كم جئت بابك سائلا فأجبتني.
Bọ́mọ Amẹ́ríkà bá jí, tọ́ba nàpá náà sẹ́, á ní God bless America, la ilaha illallah. Ọmọ Nàìjíríà jí, ọ̀fìnẹ́sùn kọ̀ọ̀bá náà mọ́, ó ní ó kò lè dáa fún Nàìjíríà yìí mọ́. Ẹ má wí bẹ́ẹ̀ mọ́, ẹ má wí bẹ́ẹ̀ mọ́, ẹ má wí bẹ́ẹ̀ mọ́, ẹ dákun.
من قبل حتى
Èpè ló dà lú mi rú.
Èpè ló dà lú mi rú, èpè ló tú lú mi.
Èpè ló sì tó lu mi sí. Ọ̀rọ̀ ló sì tó lu mi.
Ọ̀rọ̀ ló sì tú lú mi.
Lọ́rọ̀ rí.
Ọ̀rọ̀ ló sì bà lú mi jẹ́.
Ọ̀dà ọ̀rọ̀ kan ní alẹ́ Ibrahim sọ sí Maka.
Náà kọ́ yìí.
Ẹ̀rọ tó ti sọ ní ọ̀tán.
Ẹ wojọ́ tó ti sọ̀rọ̀, wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n kú jìgìdì nínú.
Ààrẹ ní Rabbi ja'al hadhal balada.
Àfa Abdulgani yà pa náà bí Maka ó ti máa kún lọ lójú àlìkí àmọ́ nù.
Àwọn tí kò ní bàjẹ́.
Ó ti parí.
Ìlú tẹ́ débẹ̀ tẹ́ kọ́dà ilé tẹ́ lọ́ọ̀tà wà bọ̀ ẹ́ kọ́kọ́ ṣàdúrà fún náà.
واجعل أفئدة من الناس إليهم
Min تهوي Warzuqhum mina samarati.
Ṣe gbọ́n kan, èso wo lẹ wá Maka?
Warzuqhum
Èso tẹ̀ rírí ẹ lọ Maka ẹ rí.
Allahu akbar.
Gbogbo àwọn hápù tá à ń mú lọ́wọ́ bíi òròǹbó.
Ọ̀rọ̀ Nàìjíríà ọ̀dọ́wọ́ rẹ̀ Ọlọ́run.
Hápù tọ̀dọ̀ tiwọn bí agbárí èèyàn ni.
Bàbá wa pírẹsidẹ́ǹtì.
واليوم جئتك
Àdúrà ni ẹ jẹ́ á ṣe.
Àdúrà ni o.
مستغفرا.
Bàbá wa pírẹsidẹ́ǹtì Bọ́lá Ahmed Tinubu, Ọlọ́run arígbẹ́ fẹ́ ṣe Nàìjíríà yọ, Ọlọ́run okùn yín.
Àmín.
Gbogbo àwọn tọ́lọ̀ ń bá yàn tì yín tí ń jẹ́ àtìbáwù, ọlọ́mọṣà tí wọ́n láti bá wù rè.
Ọlọ́run ṣàánú yín.
Ọlọ́run ṣàánú yín jálẹ̀.
Ẹ̀yin
Ọmọ Nàìjíríà ẹ̀ ń dí ọ̀, à ń dí ọ̀ pé nǹkan bàjẹ́ kẹ́ tó débẹ̀, ẹ tún ṣe.
Ẹ̀yin kan lẹ jòkó lẹ̀ ní ẹsẹ̀ kìíní, ẹ má pílánì pẹ́ lọ́ọ̀ bàdúkẹ́ jẹ́.
Ẹ má pílánì ẹ o.
Ẹ má pílánì ẹ̀.
Ẹ dákun, Ọlọ́run jọ da fún yín o. Ọmọ Nàìjíríà wọ́n rí nira dídébẹ̀ tẹ́ ẹ débẹ̀, inú wa dùn. Àwa ẹ̀ ń dí ọ̀ pé nǹkan ti bàjẹ́ tẹ́ fi débẹ̀.
Ọlọ́run ṣamọ̀nà yín.
Ọlọ́run wa ṣamọ̀nà yín, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, Your Excellency, Ọlọ́run okùn yín o.
Gbogbo ẹni ó bá wá ní pílánì pé kò ní dáa, kò ní dáa, Ọlọ́run ó bùn yín sùúrù.
Bẹ́ẹ̀ gbogbo ẹni tó bá ti pé àní jẹ́ orí ṣe.
Àní jórí sí.
Ọlọ́run ó bùn yín
Ọlọ́run bá bùn yín sùúrù.
Ah,
Ọlọ́run yàn yín iṣẹ́ tẹ́ ẹ máa ṣe.
Nǹkan lé o.
Iṣẹ́ tẹ́ ẹ bá máa ṣe tọ́lọ́run yàn yín tí Nàìjíríà yóò fi dáa, Ọlọ́run bá gbé lé yín lọ́wọ́.
Àmín, àmín, àmín. Ajétúmọ̀bí ó ti tó báwọn. A ní béèrè tá a béèrè. Ẹ bẹ̀rù Ọlọ́run ńbẹ̀ la dé àfa.
Bẹ́ẹ̀.
Ọwa ni wàkúlù.
Qawlan.
Qawlan.
قولا سديدا.
Wàkúlù qawlan sadida. Wàkúlù qawlan sadida.
Tó wí tiẹ̀, wí tiẹ̀, wí tiẹ̀.
Tó kébẹ̀.
وقولوا قولا سديدا.
Tàlẹ́ mọ́ gbọ́njọ jímọ̀jímọ̀. Ayé àyè àlẹ́ mọ́ gbọ́njọ jímọ̀jímọ̀.
وقولوا قولا سديدا.
Ọlọ́run ìbẹ̀ bá wá páyọ̀ òun Ọlọ́run ọba tán ọ̀rọ̀ rẹ̀. Àtọ̀ àfẹ́wà sílámù ẹ̀ wò ọ̀rọ̀ rẹ̀.
Ọ̀rọ̀ ní ìyọ obì lápò.
Ọ̀rọ̀ ní sí yọ̀gbá tí.
Ọ̀rọ̀ ní sì yọ idà lápò.
Adika wọn ni ẹgẹ́rí ẹ̀.
La ilaha.
Torí pé yamutu lifata mina asuratin min lisanihi walaysa yamutu limariu mina asuratin Fa asiratu min fi
rijli.
Tẹ̀mí bira sí i àmọ́ fa asaratu birrijili tariba alal
Rijili tibura ala mahalin.
Ẹṣẹ, ẹṣẹ.
Ọ̀rọ̀ ni.
Ẹṣẹ, ẹṣẹ.
Asatuhu bir.
Wọn ni tẹ̀mí bira sí i.
Ẹsọ
Ẹsọ eré ẹ̀ kalẹ̀, ìwọ ni wọ́n sọ ọ̀rọ̀ ni.
Ànídìílé mi ọ̀rọ̀ náà wọ́n sọ wọ́n fi lálàsí ẹ̀. Àwọn bàbá yóò ní yàrá yàn yín aya wọn ni.
La ilaha illallah.
Wà á tẹ wá wí bẹ́ẹ̀ fún nísìnyí ọlọ́wà sí nǹkan fáwọn ọmọ wọn.
Ẹlòmíì déwájú ọba.
Ẹlòmíì wá kàṣẹ àsántàn.
Alẹ́ lòmíì déwájú ọba, ó ní àìwí bẹ́ẹ̀ akú bẹ́ẹ̀ ọ́ láwọn ọba tó ní agbára wọn ló sì kú bẹ́ẹ̀ náà.
Ó sì kú nánu.
Ọ̀rọ̀ ni.
Ẹnu oró lẹnu ẹlòmíì.
Kálukọ́ sọ́ra o. Àdúrà kẹtẹ ṣe ń jò ní àtúnwádénú mọ́tò èmi àtọlọ́jà àtúnwárìn pí tiẹ̀ pé ọ̀rọ̀ tá a sọ tí ó di pé ẹ dé mọ́ bẹ́ẹ̀ ni ẹ nà á tí wọ́n máa gbé yéé ń sọ bẹ́ẹ̀, yéé ẹ dákun ẹ̀ ń sọ bẹ́ẹ̀. Ọlọ́mọdé ọ̀sẹ̀lẹ̀ sí wa.
Àmín.
Ọlọ́mọ mú wa.
Wa qulu qawlan sadidan.
Ẹni tí ó kì í wa àtẹni tí ó rìn wa mọ̀jà ṣubú lójú ẹ̀.
Ẹni tí ó kì í wa.
Ìpè àwọn sì ṣubú lánàá.
Ẹ pẹ̀lẹ́ sà, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Àtẹni tí ó kì í àti òtí ẹ̀ ṣubú. Méjèèjì ọlọ́mọdé ọ̀sẹ̀lẹ̀ sí wa.
Ọlọ́mọdé ọ̀sẹ̀lẹ̀ sí wa o.
Àmín.
Àtàwọn àrọ́mọdọ́mọ wa.
Àmọ́ gbé wa rọ̀.
Àtẹni bàbá wa sáámi.
Àmín.
Ní ṣẹlẹ̀ sí.
Yuslih lakum a'malakum.
Afáwọ̀ ẹ̀wà Islam, ìbéèrè méjì péré la ní.
Àyà tí ẹ fẹ́ parí wọn ó ní tẹ́ ẹ bá wá síbẹ̀ sọ̀rọ̀ rí.
Yuslih lakum.
Kí la ṣe fún yín?
Yuslih lakum.
Ntọ́ bá ti bàjẹ́ ní ọ̀rọ̀ yín, èmi mo lè tún ṣe.
Wa yaghfir lakum dhunubakum.
Èmi mo lè tún ṣe.
Wa
Wa yaghfir lakum dhunubakum. Èyí tẹ́ ẹ bá ti wá rò pé Ọlọ́run lè foríjì ọmọ, ṣé wọ́n ṣàtúnṣe náà? O sọ̀rọ̀ rí lẹ́nu, o wù wá dáadáa.
Allaha wa rasulahu.
Ẹni bá wá tẹ̀lé ti Ọlọ́run,
Fawzan
Wa rasulahu.
ó tẹ̀lé ti òjíṣẹ́ rẹ̀.
Faqad faza fawzan
azima.
Bí dọ́là náà lọ bá ń wá ní pépà style ní gbogbo tó bá ń wá, Ọlọ́run láwọ̀ Ọlọ́run ànilálẹ́ lọ́dọ̀ àfúntọ̀.
Ọ̀rọ̀ parí. Ọ̀rọ̀ abọ́ wa nù. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ pè wá.
Ní lọ́dọ̀.
Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ pè wá, nọ́mbà wa òun náà ni 09136556952. Lẹ́ẹ̀kan sí, 09136556952. Afáyẹ̀wò Islam, àkórí ọ̀rọ̀ wa lónìí pé wa aleykum salaam wa rahmatulahi wa barakatu. Kí ló kọ yín?
Ẹ kú òǹbí.
Aa, ẹ kó ń bi rédíò, ẹjọ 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 ẹjọ, ẹ pa rédíò, ẹ pa rédíò. Ah, afáyẹ̀wò Islam.
Náà
Ìbẹ̀rù Ọlọ́run.
Ibi ọ̀rọ̀ àti ọ̀rọ̀ rí.
Àtọ̀rọ̀ rẹ̀, àtọ̀rọ̀ gidi. Sẹ́ẹ̀rí tẹ̀ bá gba rédíò mi ní dáyín lóhùn. Wa aleykum salaam wa rahmatulahi wa barakatu. Kí ló kọ yín, bọ́lẹ̀ tí ń pè? Sulaiman Hussein láti Hussein. Kò sí o òkọ Hussein, Hussein how do mahu ni. Hussein ọ̀ya láti bo Lárigada. Nọ́mbà kílẹ̀ mú tọ ẹ máa gbọ́ o.
Number one. Irú àǹfààní wo ni làákàyè ń ṣe fọ́mọnìyàn?
Allahu Akbar. Ọyẹ́ ayé ọmọkùnrin yìí sọ lẹ́ni tí ọ̀dọ̀ léèwé àtọ̀ ọwọ́ àwọn ẹni tí ọ̀dọ̀ léèwé náà ọba ìkó bá ní ọwọ́ ẹni tí ó ní mo fún ọ scholarship college of education lọ́nà ládùbà kọ̀ wá gbà. Ọlọ́wọ́n jẹ́ ọ̀dà fún ọ bí wọ́n bá ní ó nínú ẹbí yìí.
Bẹ́ẹ̀ni.
Àbá ayọ̀ Islam.
Naam, naam. Kálukú lọ dúró fún àdúrà. Àdúrà ló lè ṣe gbogbo nǹkan.
Ẹ́ èyí tètè wá dáa pọ̀ bí àṣà rúwà asalaamu aleykum wa rahmatulahi wa barakatu. Ọ̀ya kó nbí rédíò tó o bá kó mẹ́yìn ní dá olóhùn ó kó nbí tó o bá kó nbí rédíò mi ò ní dá olóhùn. Ọ wà ń bẹ̀ tọ́ o ti sẹ́ wà láyé. Kí ló kọ́ ọ̀rẹ́ ń bolo tí ń pè?
Abdulrasheed láti Pàtà Ọlọ́jẹ̀. Ah, gbogbo àwọn ọmọ ìyá wa ní Pàtà Ọlọ́jẹ̀ pátá, ọbẹ̀ lórí alábàjẹ́ òró èdèrè Lukmanu mi ọ̀kín, gbogbo yín lọ́lọ́run jọ dáa fún.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń tajà ń bẹ̀, Ọlọ́run jẹ́ mọ́ta.
Àmín.
Ẹ̀hẹ́n, nàbà kí ló wá mú? Wọ́n ti mú.
Number one. Ah. Number two, irú àgbákò wo ni àwọn máa ń ṣe? Irú àgbákò wo ni ahọ́n máa ń ṣe àti ọ̀rọ̀ burúkú tó ń jáde láti bẹ̀? Àgbákò wo ni máa ń ṣe fọ́mọnìyàn?
Àfa àwọn ẹwà Islam.
Naam, naam, naam.
Bá àfa bá kéwú tí ò ní bẹ̀rù Ọlọ́run, ibẹ̀ yẹn ń hó àmọ́ndá àgbọn tó ń wí. Bá àfa bá kémi títí tí ó bá bẹ̀rù Ọlọ́run látara ọ̀rọ̀ tí ó sọ, yóò sì kọlu Ọlọ́run.
Àìní bẹ̀rù Ọlọ́run lè jẹ́ ìmọ̀ ní àníyàn tó dáa.
Sẹ́mọ̀kẹ́lómi sọ ìtàn tí ò dáa pẹ̀lú àìsíbẹ̀rù Ọlọ́run?
Àwọn túlétúlé tàn.
Àwọn ìtàn tó lè ba ìlú jẹ́ ń bẹ lẹ́nu ẹlòmí.
Wọ́n wá gbé jáde táwọn àfáà míì náà mọ̀ táwọn ò ní sọ.
Tí wọ́n tọ̀ ah, yọ da fẹ́ tún sálámà sí mi yìí. Wa aleyka salamu wa rahmatulahi wa barakatu. Gbogbo ẹ̀ clear dáadáa. Kí ló kọ yín? Tajudeen láti
Ọ̀sìn Ọ̀kẹ́tẹ̀.
Ọ̀sìn Ọ̀kẹ̀tẹ̀. Tọ̀ nàbà kílẹ̀ mú, ẹ máa gbọ́ o.
Irú aburú wo ni ahọ́n àti ọ̀rọ̀ burúkú tó ń jáde láti ibẹ̀ tí máa ń dálẹ̀ fọ́mọnìyàn?
Ẹ tún sọ mí sí.
Ẹ tún wí mi. Ẹ tún wí mi.
Èyí wọn yára pé yìí ò gbé tán.
Ẹ̀hẹ́n, èyí ń gbé tán nù.
Gbé tán báwọn.
Sọ ọ̀dà ṣe ìwọ náà lẹ́ni tí ó lọ léwé àbò ní tọ̀mọ́ bọ́ ọba wa ní wọnú ẹbí yín dáadáa, ọ̀rẹ́ nìkan tí ò tí ì rí skul lọ wọ́n á gba scholarship.
Allahu akbar kabira. Àwọn tí mo ṣe dáadáa fún wa.
Àwọn tí mo ṣe dáadáa fún wa báwọn.
Àtàwọn tí ń gbọ́ wa lọ́kadà wa Ridwan.
Ọlọ́run ṣe dáadáa fún
ṣàánú ẹ̀.
Àmín.
Afáwẹ̀ wà Islam.
Lọ pẹ̀lú yín.
Bí olówó bá ní olówó tó ní mìtìtì owó, tí ó bá bẹ̀rù Ọlọ́run pẹ̀lú owó ni.
Kí ni?
Tí ó bá bẹ̀rù Ọlọ́run pẹ̀lú owó náà, wàláhi làzim, yọ pàdé ìyà Ọlọ́run.
La ilaha illallah.
Ìbẹ̀rù Ọlọ́run òun mo fẹ́ lè sọ pé òun là kọ́kọ́ tọ́lọ́run wò lára yẹn.
Ẹ máa gbọ́, wọn lè ní ọba lówó tó tún wá wọná, wọ́n gbọ́nrún gbọ́nrún mú rẹ̀ ní tó fi sórí rẹ̀ làkótì ọlọ́dọ̀ yìí.
Ẹni ọba lówó tó tún wá wọná, gbogbo ohun tí ó fi wà àlùjánnà làkótì.
Ọlọ́run ni àà. Làkótì ọ yìí.
Máa kọ́ mọ́sálásí káàkiri gbogbo bí ọba ní pé yà mọ́sálásí ń jẹ wọ́n.
Àwọn akẹ́kẹ́ bí ń patọ́ mọ̀ fún nìkan yìí.
Sì máa sanwó àwọn ìmáàmù bẹ́ẹ̀, rán owó rẹ̀ ń sẹ́tọ́ dáa.
Náà ni.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatu. Kí ló kọ́ yín, bọ́lẹ̀ tí ń pè wá? Abdulrasheed láti Abáyàwó, nàmbà kílẹ̀ mú? Wọ́n ti mú un. Wọ́n ti mú un.
Ẹ mú mi.
Tọ́.
Ẹ̀ẹ́dẹ̀ tí dáadáa, ẹ máa gbọ́ o.
Number three, bí ènìyàn ò bá kápá ahọ́n rẹ̀, kí ni ó ṣẹlẹ̀ sí i?
Sọ ń gbọ́. Ẹ máa gbọ́, máa gbọ́.
Number three. Àní bí ènìyàn ò bá kápá ahọ́n rẹ̀, kí ni ó ṣẹlẹ̀ sí i?
À ń gbọ́ ọ̀rọ̀ rẹ̀, à ń gbọ́, à ń gbọ́, à ń gbọ́.
Ká ṣọ́ ahọ́n wa.
Ọ̀dà, inshallah, títí jọ́ mẹ́jọ á tún pàdé. Àfáàwọ̀ ẹ̀wà Islam.
Ọlọ́wọ́ pẹ̀lú yín.
A fi Ìlọrin lé Ọlọ́run lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, wa inna jundana lahumul ghalibun.
Erigun mẹ́rẹ̀ẹ̀rin Ìlọrin a fi lé Ọlọ́run lọ́wọ́.
Àmín.
Kwara State a fi lé Ọlọ́run lọ́wọ́.
Àmín.
Bàbá wa Abdulrahman Abdulrazak.
Gómìnà.
Ọlọ́run ọba yín gbé Kwara yìí dáadáa, yóò bá yín tiẹ̀ dáadáa, yóò sì ṣamọ̀nà yín. Ẹ dákun, roundabout ọmọdá afẹ́kọ́dà bíi ta dé ta, Ọlọ́run ó jọ dáa fún yín, yóò sì san yín lẹ́san dáadáa. Ọ̀nà wa tẹ́ ẹ bá wà dà, ọ̀nà tó kọjá wájú ilé bàbá wa Lájí Àgbà, ẹ̀dá ó ṣe tìǹ àlà. Ọlọ́run ò ní pa yín lẹ́kún, Ọlọ́run ò sì ní jẹ́ ṣáájú ìyá lọ. Ẹ dákun, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, gbogbo àdúgbò ní níbẹ̀ Roundabout wa, ẹ bá wa ṣe kó dàbí tàbíta.
Ẹ kọjá bò mí ní tí mo ti ṣe ẹ̀yin kébù sí roundabout.
Gbogbo Ìlọrin sì dọwọ́ yín. Ẹ dákun, gbogbo bí wọ́n bá yẹ kẹ́ ẹ tún nawọ́ sí, ẹ nawọ́ sí. Bàbá gọ́fúnà, Ọlọ́run ò ní pa yín lẹ́kún.
Bá alájà àgbà bá ń lọ. Wọ́n máa gbọ́nà ta àmọ́ gbogbo ẹ̀ sì ti wọ́n bá lọ
Lágbára Ọlọ́run, gbogbo tẹ́ ń fẹ́ lọ́lọ́run ó ṣe fún yín. Ọlọ́run ó sì bá yín tó ìlú.
Wọ́n wá sí àgbáyé bá ń lọ.
Ìlọrin ò ní dàrú mọ́ yín lọ́wọ́. Kwara State ò ní dàrú mọ́ yín lọ́wọ́.
Gbogbo ọ̀nà
Ọlá ìyá, ọlá bàbá.
Ogun nìyẹn.
Ọlọ́run ọba ṣoore fún yín dépò pé dáadáa yín Ọlọ́run ní kó sojú ìyá. Ọrẹ Ọlọ́run lọ́lọ́run fi ṣe fún yín. Dákun Ọlọ́run, ìyá náà abẹ̀yìn, Ọlọ́run má jẹ́ ṣáájú ìyá náà kúrò.
Àmín.
Ọlá Kùránì azim.
Ọlọ́run máa wà pẹ̀lú yín.
Ọlọ́run ó sì máa wà pẹ̀lú yín. Bàbá wa ìmáàmù sọ́ọ́tọ́, ọlá ìyá, ọlá bàbá, Ọlọ́run ó jọ da fún yín. Ẹ̀mí yóò sì gun ẹ̀ ní ráre.
Àmín.
Ọlá Kùránì azim. Gbogbo àbàtà súnkẹrẹ àfilẹ̀ Ọlọ́run lọ́wọ́. Gbogbo ilé Aláàjì àgbà àfilẹ̀ Ọlọ́run lọ́wọ́. Gbogbo ilé babalágége àfilẹ̀ Ọlọ́run lọ́wọ́. Bàbá ọba lọ́rin, háì, Ọlọ́run ọba yín dìkún lọ́rin yìí, yóò sì bá yín gbé lágbára Ọlọ́run. Ìlọrin ò ní tú, kò ní bàjẹ́.
Ẹ rántí gbogbo tó le kọ́lọ́run bá wa dẹ̀ ẹ́.
Ẹ dákun, gbogbo ẹ̀yin tí nǹkan ń bẹ lọ́wọ́ yín, ẹ rántí gbogbo tó lè yìí bí ó ti ṣe dẹ̀. Ẹ dákun, ẹ bá wa sáré rẹ̀.
Kọ́lọ́run ó gbé ebi kúrò
Nǹkan lé o, Ọlọ́run gbébi kúrò ńlẹ̀ o. Ìkẹ́ àtọ́lá tó gbé o.
Àmín.
Àforíjìn lọ́pọ̀lọpọ̀ o.
Àmín.
Ìkẹ́ àtọ́lá tó gbé.
Àmín o.
Olúwa, àforíjìn lọ́pọ̀lọpọ̀.
Àmín.
Kọ́lọ́ba dúra yìí mi ò oníwàsí àgbáyé àbá mi dáadáa.
Ìkẹ́ àtọ́là tó pé o.
Olúwa, àforíjìn lọ́pọ̀lọpọ̀ lọ́pọ̀lọpọ̀.
Ìkẹ́ àtọ́là tó pé.
Àmín.
Àforíjìn lọ́pọ̀lọpọ̀.
Kòrọ̀bá Abdulrahim oníwàsí àgbáyé àfáwà dáadáa.
Ìkẹ́ àtọ́là tó gbé.
Àmín o.
Olúwa, àforíjìn tí ò ní lópin.
Àmín.
Ìkẹ́ àtọ́là tó pé o.
Àmín.
Àforíjìn tí ò ní lópin.
Àmín.
Kọ́lọ́ba búdúrà yìí mi ò oníwàsí àgbáyé àbá mi dáadáa.
Ìkẹ́ àtọ́là tó pé o.
Bá mi gẹ̀.
Àforíjìn lọ́pọ̀lọpọ̀.
Ọlọ́run bá yá fi
Ìkẹ́ àtọ́là tó
Inú lè yàgéwú, ọlọ́mọdé ọ̀dà wúro. Inú ilé àwọn Aláàjì àgbà, ọlọ́mọdé ọ̀dà wúro. Ọ̀dẹ̀dẹ̀ bàbá wa Aláàjì àgbà, ọlọ́mọdé ọ̀dà wúro. Salatu rabbi wa salamuhu. Olúwa, salatu rabbi wa salamuhu ala abina Aláàjì àgbà.
Olúwa, salatu rabbi wa salamu.
Ọlọ́run bá wa kẹ́ wọn.
Salatu rabbi.
Ọlọ́run bá wa kẹ́ bàbá. Ọlọ́run bá wa yọ́nú sí.
Ala abina Alájí àgbà.
Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.